Ní nǹkan bí aago mélòó ni wọ́n wọlé Sunday Igboho lálẹ́ ọjọ́ tí wọ́n wá yín wá?
Wọ́n là ń yìnbọn sáwọn rìhásà bó ṣe bẹ̀rẹ̀ nu. Ibẹ̀ la wá wà. Kò sí ẹ̀dá Ọlọ́run tán nílẹ̀ Yorùbá tọmọ bí wọ́n gbé ya lọ. Surrender yourself now. Wọ́n kàn di gbúgbúgbúgbúgbúgbú lábẹ̀rẹ̀ sí ní yin ìbọn yìí.
Sí kíni?
Sínú ilé.
Ẹ rí, wọ́n ní ọ̀rọ̀ balẹ̀ àdìtàn. Ẹni tó bá ti bọ́ sí ọwọ́ àwọn DSS rèé yóò mọ̀ pé ẹran tí wọ́n fà tí ọ̀já wọn ń pè nọ́mọ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílé olóyè Sunday Igboho níjó ní ọ̀run rẹ̀ Buhari, nítójú rí kọjá bẹ́ẹ̀. Díẹ̀ lára nítójú rí lẹ fẹ́ gbọ́ yìí látẹnu ọ̀kan pàtàkì lára àwọn alátẹ̀lé Sunday Igboho, ṣùgbọ́n tọwọ́ bà nínú ilé ńjọ́ náà tí wọ́n sì wọ́ tuurutu ọ̀dà Àbújá. Omíyalé máa wọlé báńkì gbogbo ọmọ Nàìjíríà.
Ẹ mo kí gbogbo ọmọ Yorùbá káàbọ̀ kúlé níbikíbi tí ẹ bá ti lóore ọ̀fẹ́ láti máa gbọ́ mi àbí láti máa wò mí kétékété. Adémọ́lá ọmọ mi yalé lèmi ń jẹ́. Èmi lọ́mọ Ìbàdàn lé Olúyọ̀lé ìlú Ògúnmọ́lá olódògbò kẹrí lójú ogun ọ̀bọ Sókótó kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ẹ wo ẹ kúlé.
Torí òun fẹ́ ká dá sórí kì kọ́mọ̀ tó ń dẹ pé orí ọmọ wú. Àmọ́ Ìbàdàn náà ń gbọ́ wa ń lé báwọn, ará Ìbàdàn sì tún ń gbọ́ wa ń lé báwọn. Yes, ká bẹ̀rẹ̀ báyìí. Ní nǹkan bí aago mélòó ni wọ́n wọlé Sunday Igboho lálẹ́ ọjọ́ tí wọ́n wá yín wá, tí wọ́n kó yín?
Ọjọ́ burúkú ni ẹ mú mi rántí. Ó dàbí ẹni pé inú oṣù ẹ̀ náà la wà yìí, torí pé ìdá méjì ọdún tí í ṣe July, ọjọ́ kìíní oṣù keje ọdún 2021, ó jẹ́ ọdún má lè gbàgbé, ó jẹ́ oṣù má lè gbàgbé, ó dẹ̀ tún jẹ́ ọjọ́ má lè gbàgbé, torí wípé ẹni tó kàn ló mọ̀.
Ogun lè bínú konú.
Àwa tá a wà ń bẹ̀, tá a tó sojú wa ńlá mọ́ tójú rí. Ṣé mọ̀ pé tára àta tẹ́lómìí tí ò sí ń bẹ̀, tí ò witness ẹ̀, tó bá ní pé ilé Sunday o, àwọn sójà tó wá bẹ́ẹ̀ o, wọ́n lé ní battalion 200, orí wí. Tó bá lé ní battalion 1 million, orí wí. Torí wípé bí èèyàn bá ń lójú ogun gan, èmi ò rò pé àwọn bandit tó ń jà lọ́wọ́lọ́wọ́, mi ò rò pé rúntán kó wá sílé olóyè Sunday Igboho ṣàlọ́jọ́ náà, mi ò rò pé wọ́n kó lọ bá wọn nù gbó.
Kábíyèsí Olódùmarè, wọn kó oníṣẹ́ wọlé.
Kábíyèsí Ọlọ́run, ọkọjá bẹ́ẹ̀ nígbèsí ayé mi pé wọ́n kọ́kọ́ ń gbé mọ́tò tó ní kókó lórí wá sínú àdúgbò wá yàn wá, mo rí lójú lójú lákòókò ayé mi nù. Pé wọ́n ń gbé ambulance wá, mo rí láyé mi. Bẹ́ẹ̀ tó wá ń wá àyàn bọ̀ ẹ́ kó babaláwo dání, mo tún rí lójú ayé mi.
Irọ́ babaláwo Haúsá.
Kábíyèsí Ọlọ́run. Kó tó di wípé because ẹ̀rí ńgbà tí a kúrò ní detention, Ọlọ́run tù wálẹ̀, oríṣiríṣi ọ̀rọ̀ la gbọ́. Ẹlòmíín ní àwọn tó wá mo yẹ ṣe Yorùbá, French là ń sọ, kíní kan là ń sọ, igbá kan là ń wí, bàbá arọ́ tó jìnnà sóòótọ́.
Kábíyèsí Ọlọ́run.
Yorùbá pọ́nbélé.
Ọmọ náà là á rán sí náà.
Tí èyí ṣe àdàmọ́lú Yorùbá, Yorùbá tó jinlẹ̀ tó kàn. Ẹ jẹ́ n wá sọ bó ṣe ṣẹlẹ̀ bí ìbéèrè tẹ́ béèrè pé aago mélòó ó ṣẹlẹ̀ ní exactly 1:35
lóru gànjọ́
AM. Ṣẹ́rí olóyè Sunday Igboho máa ń fẹ́ràn kan máa play table tennis tó bá ti di ọwọ́ alẹ́. Adogan of blessed memory, kọ́lọ̀ ń bá ń fọ̀rún kẹ́. Pẹ̀lú ẹni tó jẹ́ bí ẹ̀gbọ́n olóyè tá a mọ̀ sí Àfáà Fatai, wọ́n wà ní ilé lọ́jọ́ yẹn. In fact, Àfáà Fatai yẹn ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò Corolla, wọ́n wá gbé wá pé ah, torí kábíyèsí ni wọ́n máa ń pe olóyè Sunday Igboho yẹn Àfáà Fatai, kò tún gbà pé lórí ẹbí nu. Wọ́n wá gbé wá pé mọ́tò tí mo rà yìí ojú lórí ẹbí wa ó ṣàdúrà sí pé wọ́n á fi hàn pé mi náà ti ń ṣe dáadáa ìníyàn bá wa. Olóyè Sunday Igboho ṣáà sì ti yọjú sí wọn láti nǹkan bí aago 7:30. Àwọn wá wò pé ilé kúkú ni mo wà, jẹ́ ń faramọ́lé nítorí jẹ́ kíkú wọn kà wọ́n mọ́ bẹ́ẹ̀ nù. Kò bá yẹ èmi tá a sì ń wò yìí náà, wọ́n lórí tí ó jẹ́ ẹ̀yà bó sùn yóò dìde ìlọ́fún Fàtẹ̀mí náà.
Lọ́nà wo?
Ìgbà tó di nǹkan bí aago 9 lóò ká aago 9 tó lù, ilé mi àti ilé olóyè Sunday Igboho jìnnà síra wa rárá. Àmọ́ nínú ilé olóyè Sunday Igboho, ẹ má mọ̀ bẹ̀ dáadáa, chalet mẹ́jọ ló wà ń bẹ̀. Yàrá, bedroom, kitchen ẹyọ kọ̀ọ̀kan báwọn wájẹ́ mẹ́jọ ló sọ̀rọ̀ àná ká tó wá sọ main building. Èmi nìkan tí mo máa ń lò sí ilé ọ̀dọ̀ nítorí mi náà mo máa ń mọ jẹ́ agbẹnusọ fún ọ̀rọ̀ akitiyan ìgbìyànjú lórí pé a fẹ́ gbòmìnira àrùn Yorùbá. Mo máa ń sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Mo wá wà nílé ọ̀dọ̀ mi, mo wá ṣe program di nǹkan bíi aago 10 nílé. Gbogbo òta gan ti dá bíi 10:30 ṣá. Mo wá gbé, èmi nìkan, kí ni sáà ń tì mí pé máa lọ́ọ̀dọ̀ olóyè, máa lọ́ọ̀dọ̀ olóyè. Géètì ilé mi gan, géètì tí ń gbàgbọ́ kọ̀ bọ́ta, wọ́n ti tì í. Ní sáde bẹ́ẹ̀, sùkúù kan wá wà téèyàn lè gba ẹ̀gbẹ́ ẹ̀ tí.
Yóò sá fi pẹ́ kọ́lọ́kọ́lọ́kọ́lọ́, èèyàn já sí ó da òsì olóyè títí tí ẹ fi wá máa lọ sí New World. Mo ṣe gbàánu pẹ̀lú mọ́tò ẹ̀gbórí tí ọjà kò ní. Mo dán gbàtà débẹ̀, èmi, Lady K àti ẹ̀gbọ́n mi kan à ń pè ní Ládélé. Wọ́n ní à Bọ́bí, Bọ́bí, Bọ́bí omi alẹ́, à ń fẹ́ jẹja àti drink omi. Kò sí wàhálà. Ó sì níbi kan tá a ti máa ń jẹja ní oríta Challenge. Wọ́n bá gbé wọn nú mọ́tò, ó di ya àrẹ̀já tán. Èmi rẹja, àwọn náà rẹja. Èmi, Lady K àti bọ̀dá mi yẹn, àrẹ̀já kọ̀ọ̀kan. Èmi ra stout wípé kí n lè rí nǹkan fi tẹ̀ gbàǹbà jẹ tán. A padà sílé ní after 11. Ẹja àti tèmi àti stout mo gbé lẹ́nu yàrá, mo bọ́ síta. Lady K àti ẹ̀gbọ́n mi yẹn, àwọn wà nù yàrá, wọ́n tún ti ń rojọ́, wọ́n ti ń jẹja tí wọ́n lọ. Ibi wọ́n ti ń jẹja lọ, ẹ̀gbọ́n oorun ti gbé lọ sórí àga. Lady K náà ó ti sùn lọ. Olóyè wà ní ìta pẹ̀ládùn. Wọ́n ń gbá table tennis. Ìgbà tó di exactly 12:45, olóyè ń receive call. Ó jẹ́ call ìyàwó wọn láti Germany. Àmọ́ lálẹ́ ìjọ́un, ìkànnú àwọn àgbà òṣèré wá kí wọn. Ọlọ́run ló ní kí n yóò tètè lọ, bí bẹ́ẹ̀ kọ́ bóyá òun ọ̀bà kú. Mo fowó kọ́ bò láṣìírí. Lálẹ́ ẹjọ́ yẹn, àwọn àtàdògán, àlejò kan bá wọn, bí àgbàlagbà kan ni ó bá wọn. Àwọn àdògán, àbúrò rẹ̀ wá. Àdògán wá fẹ́ mú àbúrò rẹ̀ yẹn lọ sí hòtẹ́ẹ̀ tó máa sùn. Àdògán àtàbúrò rẹ̀ wá lọ, torí àbúrò rẹ̀ ó kárì díẹ̀. Wọ́n jọ wá lọ pẹ̀lú kánú àwọn ọlọ́pàá. Ìyẹn ti ń lọ bí aago 12. Olóyè sì wọ́n ń gba table tennis lọ́wọ́, torí náà tó bá ti dalẹ́ bá olóyè ọmọ ní tó bá mọ̀ pé òun lè gbanú yẹn, ọyẹ bọ́ta àbàjọ mọ́ gbà ni wọ́n wá gbádìí tó wáhùn tí call ìyàwó wọn fi wá wọlé. Nígbà kọ́ ìyàwó wọn wọlé, wọ́n wá mú fóònù yẹn, wọ́n ń receive call yẹn wọnú ìyẹ̀wù wọn lọ nínú main building lọ. So àwa yòókù ti wò pé bóyá bàbá ti lọ sùn nù náà, ẹ̀jẹ̀ àti gate ká lọ sùn. Ìgbà tí wọ́n receive call tán, ó ti di bí after 1. Oníkálukú wa náà ti wà nínú yàrá. Ìgbà tó di exactly 1:30, àkọ́kọ́ ń gbọ́, "Come out, come out." Bó níbo lélẹ́yìí ti ń ṣẹlẹ̀? Ṣé ẹ ti mọ̀ wípé wọ́n ti kọ́kọ́ dáná sunlé olóyè rí? Old house. Àgbẹ̀ bọ́yá mọ àwọn abínú ẹni àwọn náà wọ́n tún náà tún dé àti èrò kan pé àwọn ológun ni.
wọ́n lè gbéjà wá.
Kò ju bí ìṣẹ́jú 5 lọ, "Come out," kíní kan àwọn kan. Security ẹ̀gbọ́n wa kan wà tó jẹ́ bí ìtọ́ ẹ̀pọ̀ ní entrance yẹn lòún wà. Ó kàn wo kámẹ́rà ni, ìta ti kún fún sójà. Gbogbo wájú ìta lé olóyè ẹ̀ ń bá mọ bẹ̀, àwọn sójà ti lie down to the extent pé chọ́ọ̀chì tí ń ṣe service lẹ́gbẹ̀ẹ́ lé olóyè tí ń ṣèṣe òru lọ́wọ́, àwọn sójà lọ bá wọn, DSS lọ bá wọn pé kán pa mic. Wọ́n gba gbogbo fóònù wọn pátápátá. Police station foríkó, wọ́n lọ police station, wọ́n ti ọlọ́pàá mọ́nú kúlùbì kan pé torí kí wọ́n má bàa pé ilé láti ta wá lólobó pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. "Surrender yourself now." Wọ́n kàn di gbogbogbogbogbogbogbò náà bẹ̀rẹ̀ sí ní yin ìbọn yìí.
Sí kíni?
Sínú ilé.
Ẹ subscribe sórí channel yìí, kẹ́ dẹ̀ share ẹ̀. Láti ta.
Láti ta, generator sì ń ṣiṣẹ́ lọ́wọ́ àmì kánú yẹn. Yíyọjú tí olóyè yọjú látòrí bákóní wọn lókè bá gbé, "Ẹ̀yin ta nìyẹn nílé mi?" Olúwa o, ìbọn ń tẹ̀lé bẹ́ẹ̀ ni tatatatata tatatatata. Ẹni orí yóò dilé sẹ́yìn bá wà nulẹ̀. Bọ̀ olóyè gẹ́gẹ́ bí akíkanjú àárín ọ̀yọ̀lọ̀, àmọ́ wọn ò tètè rí géètì olóyè Sunday Igboho ṣàjà. Wọ́n sàn ń peṣẹ́ níta yẹn náà, fáyà gbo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 gbò. Wọ́n tó dákẹ́ láàrin ìṣẹ́jú bíi 2, wọ́n tó gbé fáyà. Ẹ mọ̀ bí ìgbàdúrà pé tẹ̀yìn ti wájú bá ti yìn tán, wọ́n sáré sẹ́yìn bá sójà ṣe máa ń ṣe yẹn. Àmì yóò tó bọ́ wájú, wọ́n ń ṣe bẹ́ẹ̀.
Wọ́n fẹ́ fìbọn já géètì.
Èmi sàn, wọ́n fẹ́ fìbọn já, àmọ́ géètì yẹn ò ṣeé já torí pé most entrance ilé olóyè bulletproof ni. Géètì náà sì rèé, ó strong débi pé kò sí nǹkan ṣe sí, kò já. Wọ́n gbé ladder wá, wọ́n wá pẹ̀lú sledgehammer. Ìkànnì wọn wá gbé ladder sí ibi ara lé, wọ́n ṣe ráyè jump sí inú ilé. Ilẹ̀ mi ti wá. Yàrá tèmi ló sì dojú kọ gate. Nígbà máa kọ́kọ́ rá lásọ dúdú, mo kọ́ wò pé ẹ sì mọ àwa èèyàn. Mo kọ́kọ́ rò lọ́kàn mi pé ẹ sorí gbé lónìí, ọkọ̀ ìyá yín ń bẹ ńlé Sunday, gbogbo yín ni yọ ẹ mọ̀ pé ẹ sì rìn yọ hàn yín lé mọ̀ àti mọ̀ ń tara mi ni. Nígbà aláṣọ dúdú tó fò fẹ́ǹsì wọlé, wọ́n kàn lọ síbi padlock géètì ní ẹ̀yìn ni, wọ́n kàn yìnbọn fún ni pa, ìyẹn kàn já ni, padlock yẹn já. Wọ́n kàn ṣì, wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní pèsè wọlé ni, enter two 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 two, enter two two. Ṣé bí wọ́n ṣe ń pèsè wọlé yẹn ni wọ́n mọ̀ ń ti chalet kọ̀ọ̀kan. Tẹ́wárí waiting room olóyè nílẹ̀ yẹn kọ̀ọ̀kan kàn téèyàn bá ti wọlé, ó wà lápá ọ̀tún báyìí. Ibẹ̀ ni ẹ̀gbọ́n wọn yẹn ti ń kírun lọ́wọ́. Àrùn méjì ní í ṣe wọ́n, wọ́n gbọ́ dáadáa, wọ́n sì tún rí dáadáa.
Àwọn sà ń kírun lọ fọba tó ní wọn ni mo fi sọ wípé ṣé rí Ọlọ́run tá à ń wò yìí gan, ó ṣòro gbè ń jà. Ẹni tí ń kírun sọ yẹ kí wọ́n pa ibi tí ti ń kírun lọ. Ìbàdàn yẹn débi entrance, wọn ò béèrè anything, wọ́n rapid ibẹ̀ ni pẹ̀lú gbàgbọ́ pé bóyá àwọn tí ń bẹ nínú bẹ̀, bóyá nǹkan ń bẹ ń bẹ̀ tí ó fẹ́ àtàkì àwọn. Ẹ sà, gbogbo àyà ẹni báyìí ọ̀yà dùlẹ̀ ní ẹ̀jẹ̀ tó flow gbogbo nú waiting room yẹn fẹ́ tó bá wo fídíò yẹn gbà yẹn. Wọ́n bá ti wá ń dé chalet kọ̀ọ̀kan, wọ́n bá ti lè sọ pé, "Who is there?" Tọ́ọ̀ bá ti dán lóhùn báyìí, wọ́n da ìbọn bo bẹ̀ ni. Wọ́n fẹ́ mọ tó fẹ́ jẹ́, wọ́n ṣàṣe bá wọn. Èmi sì rí ọmọ tí ò ní nǹkan kan yàtọ̀ sọ́lọ́.
Ọmọ tó ra ẹja àti
Tí mo rẹ jálẹ̀ tí ó tiẹ̀ ti sùn gan.
Ẹja ńkọ́?
Ẹja ń bẹ mẹ́gbà tó yẹ pé n ò retí wá burú ọ̀sẹ̀lẹ̀. Mo ti wò pé n bá jí lóru, ẹja yìí ọmọ pé Yóò lọ o.
Yóò lọ sí.
Fíríjì sì ń bẹ. A ti ń ṣe akitiyan, à ń ṣègbìyànjú lórí ipá fẹ́ lọ ṣe rally ní July 3rd lẹ́kọ̀ọ́, Yorùbá Nation rally yẹn là ń ṣe lọ́wọ́. Èmi ni mo gba first, èmi mo àìrẹ́ gbogbo first táwọn èèyàn wọ̀, mọ́tò mi ń bẹ ń ta, first ń bẹ ń bẹ nínú ẹ̀ bìbà. Balance owó kan wà tí mo fẹ́ san fún àwọn tó ṣe first, 450,000. Mo ti kó dání, mo kó sórí tébù lẹ́gbẹ̀ẹ́ ẹja ní sójà kọ́kọ́ kó.
Sójà rí ìnàrówó.
Ó dà wọ́n jẹja sójú mi, mo ṣe ń wo ẹja.
Wọ́n jẹjọ omi yálé.
Omi nìkan ọ̀yálé gan, ọ̀ya everywhere. Mọ́tà ìgbà tí mo ti wá rí bí a ṣe ń ṣe fáwọn yòókù yìí ní kúrò, àwọn tí ń ké kúrò aláwo. Ọmọ kan wà ní ẹ̀gbẹ́ mi tá a jọ sùn. Ọmọ náà òun náà ń gbìyànjú lórí ọ̀rọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ díẹ̀díẹ̀. A jọ sùn. Wọ́n kàn jí, mo ní, "Hello," bí ọ̀rọ̀ dé yìí, kúrò aláwo lọ́kàn o, ẹgbẹ̀rún fẹ́ǹsì kì í lórí ibú kù ti dé. Tàti ń gba oró.
Nínú ilé.
Nínú ilé, bọ́ksà mọ̀wọ̀. Mo ní, "Ọlọ́run, ta ni ọba ń jíṣẹ́ fún ìyá mi pé kọ́ra aṣọ funfun pé kú ti dé báyìí?" Bá bẹ̀rẹ̀ sí ní pé kúrò àlọ́, kò sí ní nǹkan tán, ẹ má jẹ́ ń kúrò mi kúrò àlọ́ nìkan kan. Mo ṣe ń pe kúrò àlọ́, mo ń pògùn lákàáyé ò kíní kan, mo sàn pé gbogbo ẹ̀ mọ́ra ń tiẹ̀ mọ́ tá a ṣe mọ́. Chalet tó ti chalet ẹgbẹ́ mi, ọ̀pọ̀ bọ́ kan wà ń bẹ̀, à ń pè ní Usman, agbábọ́ọ̀lù ni. Wọ́n máa ń láì kó máa wálé olóyè, yóò ṣe wedding ní bí òní ṣe jẹ́ Tuesday yìí, bí òní ṣe jẹ́ Wednesday yìí, yóò ṣe wedding jọ Saturday. Bóun ṣe rí pé kíní kaba òun ti tán sókè, ó ti sá sórí roof, ìbọn náà ìjà gbogbo roof bọ́. And unfortunately, òun ọ̀bá escape, torí bàtí wọ́n wọnú chalet tọ̀dọ̀ tiẹ̀, wọ́n rí i pé ah, kò sí nǹkan kan rẹ̀ pé ọ̀dọ̀ alákọ̀wé lélẹ̀ ọlọ́ọ̀lọ́ba èdè tí ó di àbáyé tí ó ṣe àbí ìyálé ìyá rẹ̀ tí kò padà, ọkàn tẹ ìkànnù àwọn PVC àbí nǹkan mọ́lẹ̀ ni, ọkàn jábọ́ sọ́wọ́n DSS ni. Nígbà wèrè ọjà bọ́ lọ́ba tó ní sàlámà ni, "Ah, God punish you." Wọ́n bá mú sẹ́rẹ́ mi mọ̀ tí ẹ̀ dọ́dọ̀ tèmi.
Wọ́n mú àbí wọ́n pa?
Wọ́n pa.
Wọ́n mú ni.
Wọ́n mú ni. Ìgbà tí wọ́n dọ́dọ̀ tèmi, nígbà èmi ti rí ikú tí ń para wájú, èmi òkú rẹ̀ dùn kíkún ó dé tán. Mo ti ṣílẹ̀kùn lẹ̀, mo ti akáwó òkè, mo ti wà lórí ìkúnlẹ̀. Mi wọlé tán, wọlé wọlé, hey, bá bá so wọ́n ti ń tẹ̀ mí lórí mọ́lẹ̀. Where is your gun? My God is not a gun. Èmi ò kì í yìnbọn o.
Ẹja ní bẹ́ẹ̀ yàrá.
Ẹja ní mẹ́. Ìkànnì àwọn sójà ní, "God punish you, now you get this fish." Ẹni kan n lè sọ̀rọ̀ mọ́ owó mi lọ́kọ́kọ́ kó mo rí tí wèrè kó lọ sínú bí jákẹ́ẹ̀tì kan báyìí. Mo sábà pé ẹ bá tiẹ̀ kówó tẹ́ ẹ jẹja, tẹ́ ẹ mu stout, tẹ́mi mi bá wà ọmọ dáa. Mo sáà ń ṣàdúrà. Wọ́n ti ní ọya mú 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 mú, wọ́n sáà mímì náà bọ́ ta. Wọ́n ti wọnú ilé main building olóyè, wọ́n ti gbé sledgehammer. Wọ́n ti gbé sledgehammer, wọ́n ti já ìkan, wọ́n ti yọ burglary níwájú.
Ọmọ tẹ́ ẹ jọ sùn yàrá ńkọ́?
Wọ́n ti mú náà. Nǹkan ò ṣe Èèyàn méjì péré náà lọ́gbẹ̀mí mi.
Ò ṣe.
Ń sọ bẹ́ẹ̀ nìkejì náà sí lọ. Wọ́n ti wọ main building, wọ́n ti yọ burglary yẹn, because láàrin bíi kí á tó rí inú main building olóyè Sunday Igboho wọ̀, ká tó rí inú ilé gẹ́gẹ́ wọ̀, láàrin ìbọn yẹn wọ́n yìn fún odidi 2 hours 40 something minutes ni wọ́n fi yin ìbọn.
Ká tó wọ ọ̀dọ́.
Kí á tó rí inú ilé wọ̀. So kété tán rí inú ilé wọ̀ báyìí, gbogbo ẹni tí wọ́n bá ti ń bá nù chalet, so ọlọ́pàá méjì ń bẹ nù ilé. Ṣé ìwé mo ní àdògán lọ fi àbúrò rẹ̀ sí hòtẹ́ẹ̀ tí ó sùn? Ó ti dé padà. Tó bá jẹ́ wípé àdògán lọ di bí aago 2 ní hòtẹ́ẹ̀lì yẹn ni aburú ń fò, ikú ń re.
Níta.
Àmọ́ àdògán fẹ́ràn olóyè Sunday pọ̀, kì í fẹ́ fi wọ́n lẹ̀. Ó padà dé. Yàrá tèmi àti yàrá ẹ̀gbọ́n mi ládélé yẹn, yàrá tèmi ni, tẹ̀gbọ́n yẹn ni, àdògán ni. Àdògán ti wá pọ́pọ́lọpọ́lọpọ́lọ́, ó ti gbẹ̀gbẹ́ mọ́tò lọ láti wọ main building láti lọ rí i pé sólóyè Sunday Igboho wà dáadáa, bàbá tó ti lọ.
Ní gbogbo gbà wọn.
Bí wọ́n ti fìbọn tẹ̀lé olóyè Sunday Igboho ṣàwọnú ilé báyìí, tí wọ́n ráyè wọnú ilé. Àwọn tí ń sọ pé olóyè Sunday Igboho ṣà ó fo fence ni, ó ṣe gbá kan nígbà àwọn ò rí. Ìbẹ́ ní tẹ̀yìn bá rí ó lè fo fence. Wọn ò rí. Mo ṣe wọlé nìyẹn. À ń pè máa nǹkan ní Alhaji Rọ́jí Kazeem Àṣekúnlówó Emir. Àwọn ni second in command.
Àwọn náà mú last lẹ́yìn tán ti mú gbogbo wa. Ah, ìkan wà nù wa, ó jẹ́ ìyà.
Tani?
Nínú wa, nígbà wọn máa tẹ orí rẹ̀ mọ́lẹ̀ báyìí, gbogbo orí rẹ̀ báyìí ló wú. Wọ́n nà gan. Àwọn obìnrin wà nù ilé, ọmọdé wà nù ilé, wọ́n sàn ń wá ìyàwó olóyè, àmọ́ kò sí ìyàwó olóyè nù ilé. Who is this? A ní kúkú ní ìyá. Wọ́n fi iná shock obìnrin báyìí. Wọ́n rò lóye. Wọ́n wá ní two options. Option one, kí wọ́n dáná sun gbogbo ilé. Wọ́n gbé petrol 50 litres dání. The one woman came out of the vehicle lẹ́gẹ́lẹ́gẹ́ báyìí ni wọ́n kàn sọ̀kalẹ̀ ni ó mú iPad dání ní sọ fún wọn pé no, Ìgbòho ń bẹ nínú ilé, pé they should catch him dead or alive, catch him dead or alive. Ọ̀sà nígbà wá tó bí ìṣẹ́jú bíi 5, wọ́n ti kó gbogbo àwa bíi 23 Síta.
síta.
Wọ́n ti láì wá dáhùn àti wọ́n ti handcuff everybody lọ́wọ́. Wọ́n lólóyè, wọ́n sá wọ gbogbo nù main building yẹn, wọ́n wá fìbọn já gbogbo roof pé bóyá olóyè sápamọ́ sí Inú roof.
inú roof.
Ọ̀sẹ̀ ń tọ́jọ́ Sunday mbẹ́. Wọ́n wá sọ̀kalẹ̀. Ìgbà yẹn wọ́n ẹsẹ̀ kó babaláwo mẹ́ta ni wọ́n wọlé. Obìnrin yẹn wá sọ fún wa wípé òun ti ní interaction pẹ̀lú Ìgbòho rí, pé Ìgbòho ní kò sí tóun ò lè dì. Obìnrin yẹn wá sọ fún wa pé Ìgbòho ló di ológbò. Yẹ̀yẹ́ tí mo fi àwọn bí mo ṣe ń jẹ́ ìrora, mo tó ń fi àwọn babaláwo ṣe yẹ̀yẹ́ nígbà tí ń ṣe kíníkan ní sàwọ́ kíníkan ní sàwọ́ yá yí padà.
Wọ́n ń pọ̀fọ̀.
Wọ́n ń pọ̀fọ̀. Àwọn pé babaláwo mẹ́ta wá tí wọ́n pa kájà, tí wọ́n pa gbogbo ẹ̀. Wọ́n bá tó ti ṣe wáyá yí padà sólógbò. Ológbò kan wọ́n rí obi mẹ́ta ó tún wá.
So ológbò pọ̀ ọ̀nù lé.
Ológbò pọ̀ nulẹ̀. Nígbà tó bí alábá bẹ̀rẹ̀ sí ní pa ológbò pé nígbà táwọn ọba pa gbogbo ológbò, ajá pa wọn pa ọ̀tá Sunday èbó ti di ológbò. Nígbà pé ológbò tó sú wọn, wọ́n bá gbé ológbò kan, wọ́n gbé lọ, wọ́n lè tán gbé lọ tó tóbi dáadáa, ìbóyò gangan ni Sunday. Àdògán pẹ̀lú bọ̀dá mi tí mo ló wà nù yàrá Lady K, àwọn náà ti sá, wọ́n ti sá wọ main building. Àtẹ̀gbọ́n mi kan náà dúdú, wọ́n wá jọ sá sínú yàrá kan níbi main building, níbi bedroom ẹ̀, wọ́n sá pamọ́ síbẹ̀.
Ìyẹn Àdògán àti.
Àdògán, bọ̀dá mi Ládélé yẹn àti dúdú, wọ́n jọ sá pamọ́ sínú bedroom yẹn. Yàrá yẹn ni ìyá tó bí olóyè Sunday Igboho ṣá máa ń sùn. Tó bá ti wà rà, tí wọ́n wá sá pamọ́ bẹ́ẹ̀ pé bóyá àwọn ará bí ò ní débẹ̀. Àwọn gbé àwọn débẹ̀, wọ́n ti ní, "Who is there? Come out." Àwọn ò sọ̀rọ̀, wọ́n kàn rapid ibẹ̀ ni.
Pẹ̀lú ìbọn.
Pẹ̀lú ìbọn. Ibẹ̀ nìbọn ti mú Àdògán láyà.
Ẹ subscribe sórí channel yìí, kẹ́ dẹ̀ share ẹ̀.
Àdògán ò tètè kú torí Àdògán ń lo ọlọ́pàá. Àdògán wá ń rọ́, ó wọ́, ó wọ́, ó wọ́ déta. So ìkànnì àwọn ọlọ́pàá rẹ̀ bó ṣe rí, ó ní, "Ah, ah, ọ̀gá mi." Kí ni ń jẹ́ ọlọ́pàá? Sójà ti tẹ orí ọlọ́pàá mọ́lẹ̀ báyìí. "Ọ̀gá mi, ah, God punish you." Kíní kan ìbẹ́lẹ̀ lóògùn kíní kan ìjọ ń sọ ní ọ̀dọ́ tó sọ pé wọ́n ń sọ French, ìbẹ́lẹ̀ lóògùn, ẹ máa sògùn yín báyìí, wọ́n fẹ́ rí kíní kan àwọn kan Sunday.
Ìyẹn
Ẹ sójà tó ń DSS Yorùbá pẹ́ńbélé wọ́n ń sọ kìí sádàmọ́ lù kankan bẹ́ẹ̀, ọ̀yà máa pògùn yín kíní kan. So Àdògán kò tètè kú, ó sàn ṣe ọwọ́ báyìí pé kán wá ràn òun lọ. Wọ́n ta ló fẹ́ ràn lọ? Ọlọ́pàá rẹ̀ wọ́n jẹ́ ó súnmọ́, wọ́n jẹ́ nìkan kó súnmọ́ títí títí tí tẹ́mi fi bọ́ lára ẹ̀. Bí kan náà àwọn DSS yẹn ṣe ní, ọ̀yà, formula B, formula B, option B, option B. Kí ló option B? Wọ́n fẹ́ wet gbogbo ilé kí wọ́n dáná sí 50 litres of keg petrol ó wà nílẹ̀. Ìkànnì wọn náà ló tún ní, "No, no, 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 let's pity him, let's pity him." Bí wọ́n ṣe resort tó pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní yin gbogbo mọ́tò níbọn nìyẹn. Ìkànnì wọn ní abẹ́rẹ́ ní níbo ni ọ̀daràn ti rówó kó gbogbo mọ́tò báyìí jọ? Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yin gbogbo mọ́tò ń bọn nìyẹn. Mọ́tò kan tó wá bẹ̀rẹ̀ sí ní sunkún ìní G-Wagon. Òun kàn bẹ̀rẹ̀ kún tiẹ̀ níbi wọ́n ṣe ń yìnbọn mọ́ wọ́n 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 wọ́n. Inú bá tún bí wọ́n sàdára torí pé ó dàbí pé òun máa ń ta ọ̀tá dànù díẹ̀. Wọ́n ti kó wa nù. Mọ́tò èmi àtàlájà àṣekún wa ń ta. Wọ́n ti fọ́ gíláàsì, wọ́n ti kó gbogbo tí ń bẹ ń bẹ, owó, everything, wọ́n ti fọ́ engine, wọ́n ti yìnbọn lù ú, táyà, wọ́n ti kó wa nù. Àti wọnú mọ́tò. Mọ́tò line up láti ilé olóyè Sunday Igboho dé junction Soka, mọ́tò hami. Gbogbo ibi tó sọ̀rọ̀ àǹdí ilé olóyè Sunday Igboho ṣàpátápátá làwọn army sọ̀rọ̀ àǹdí tó bá lè yàn sá lọ́nbó lọ́gbà.
Mọ́tò wà láti express Soka.
Express Soka dé ilé olóyè Sunday Igboho.
Ẹni mọ́tò sójà wà.
Sójà tó ní kókó lórí with ambulance ìyẹn kó dání. Bí wọ́n ṣe kó wa nù.
Dé ibi junction ni mọ́tò ọlọ́pàá àbí mọ́tò sójà wà.
Sójà.
Àwọn ọlọ́pàá tó wà láàrin yín, ṣé wọ́n kó àwọn náà bí ọ̀daràn ni?
Ah, bí ọ̀daràn ni. Wọ́n gbé bọn wọn, wọ́n kó gbogbo nǹkan wọn. Láti ilé olóyè dé junction Soka ìní mọ́tò sójà wa, mọ́tò tó ní kókó lórí. Àwọn ṣọ́ọ̀ṣì méjì ló sọ̀rọ̀ àǹdí ilé olóyè lọ́wọ́ àǹdí olóyè, àwọn méjèèjì náà jẹ́yà.
Wọ́n fọ́ gíláàsì ṣọ́ọ̀ṣì, wọ́n kó gbogbo fóònù wọn. Now wọ́n ṣe kó wa nìyẹn, a jẹ́ 23. A jẹ́ 23.
Ẹ̀ ń gbà kọ́ ẹ̀yìn 23, níbo ni Sunday Igboho, níbo ni olóyè wà?
Apèyàn lákìkanjú, apèyàn lákọ ní Oòduà. Ẹ ti mọ̀ pé iṣẹ́ tán bàbá bàbá rẹ̀ fún sí ń gbé lára ẹni. Àlọ́ wáyàn kí gbogbo inú ilé wo rí.
Ẹ̀yin yòókù ńkọ́?
Àwọn àyókù fùkẹ̀fùkẹ̀ ní àwọn ti kó wa. Wọ́n ti kó wa.
Ẹ ṣe dìmọ́ Sunday Igboho kẹjọ fò.
Ta ni kádìmọ̀? Ó kálukú pẹ̀lú àgbélé ìbú rẹ̀ ní lórúkọ náà. A sì lójú kan náà. Èmi ń bẹ ń chálẹ̀ ti tèmi, lágbájá ń bẹ ń chálẹ̀ ti tiẹ̀, sàmẹ̀dó ń bẹ ń chálẹ̀ ti tiẹ̀, olóyè Sunday Igboho ń bẹ nù yàrá tiẹ̀ náà.
Yàn kàn á lórí fẹ́ǹsì pé lẹ́yìn ìkùlé pé àyè kan bẹ́ẹ̀ pé inú igbó lọ́jà sí.
Ẹ ń bá lọ ilé olóyè Sunday Igboho kó mú bí igbó bá wà ń bẹ̀. Bọ́ ọ bá fobì kan, inú ilé onílé lọ́ọ́ jáde sí. Bó o fobì, inú ilé onílé lọ́ọ́ jáde sí. Inú ilé onílé ni.
Wọ́n níbi orí fẹ́ǹsì pé ní bàbá yìí gbà lọ. Ẹ̀ ń gbọ́n gbòòrò nù.
Ẹ ń bá mọ bí fẹ́ǹsì ọ̀nkọ́ wa mú wa.
Ṣé pé kò sí fẹ́ǹsì tọ́jọ́ bí wọ́n lè bọ́ọ̀lẹ̀ sínú ọ̀gẹ̀dẹ̀ nù kankan lẹ́yìn
Kò sí, kò sí gbóńbẹ́, ilé ló yí aká.
Kí ló wá ṣẹlẹ̀?
Adèrò ọ̀nà náà ni. A bẹ̀rẹ̀ sí ní lọ àbá 23. Ń lọ, à ń lọ, à ń lọ.
Ṣé ẹ jókòó ni àbí wọ́n lá yín down?
Sínú
Nínú mọ́tò.
Àti wọ́n àkáwọ̀ ọ̀daràn wọn àti ṣètò bí wọ́n ṣe kó wa. Ọmọ bọ́ọ̀sì tí wọ́n gbé àti ń bẹ́ ńlẹ̀.
Ẹ wá jókòó rí síìtì.
Wọ́n kálukú wa lójókòó.
Mo bọ̀ ṣe handcuff wọ́n ti yọ?
Wọn ò yọ.
Ee, àtobìnrin náà.
Ọmọdé gan bẹ nínú wa. Obìnrin jẹ́ 11, obìnrin jẹ́ 10, ọmọdé kan wà nínú wa, ọkùnrin kékeré. Ọkùnrin jẹ́ 13, obìnrin jẹ́ 11, we are 24 in number. Gbàdá ń lọ, àwọn náà ń sáré pé kí ilẹ̀ ọmọ mọ́ bá wọn. Pé ó ṣeéṣe kí ilẹ̀ mọ́ bá wọn káwọn èèyàn ó di bó lọ yá mi o. Bá a ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò nìyẹn lóru yẹn náà.
Ó dà Àbújá.
Àkọ́kọ́ yà sí Èkìtì, DSS headquarters Èkìtì.
Kai.
Kété tá a dé Èkìtì tá a fẹ́ yà wọ́n park. Wọ́n wá ń béèrè pé who is Lady K? Torí pé ìgbésẹ̀ tó fẹ́ gbé fún wa lọ́jọ́ yẹn, Lady K ni òjì ó ṣeé ṣe. Wọ́n pa gbogbo wa pátápátá, wọ́n wà ní unknown gunmen lọ́wọ́. Bọ̀ torí pé kété tí nǹkan yẹn ti ń ṣẹlẹ̀, Lady K ti go live lórí Facebook. Ó ti bẹ̀rẹ̀ sí ní pariwo pé ilé olóyè Sunday Igboho, ìjọba Nàìjíríà ti attack ẹ o, wọ́n ti attack ẹ o. Àwọn ọ̀gá wọn ti ń wò ó. Wọ́n ti ń communicate wọn pé ah, wàhálà ti ṣẹlẹ̀ mẹ́rin, pé kápó mbẹ́, kápó mbẹ́, kápó mbẹ́. Ìyà tí Lady K jẹnu, ìyà kó dí wọn lọ́wọ́ ọṣẹ́ wọn. Gbàdá dé yànnà láti yà sí DSS headquarters lẹ́kìtì, wọ́n wá dá mọ́tò dúró. Gbogbo obìnrin tí ń bẹ nínú mọ́tò wọn wá ní wọ́n sọ̀kalẹ̀. Kódà àwọn tó dá Lady K mọ̀, ìkan bẹ nínú wa tó jẹ́ wípé ìyàwó rẹ̀ wà ń bẹ, ìyàwó rẹ̀ náà fi ń pe Lady K. Àmọ́ torí pé yẹn ò lè mú mọ́ra yín ni ọkọ wò pé ẹ mú òun, ẹ tún mú ìyàwó òun, ìyàwó òun kọ́ Lady K, Lady K nu. Bí wọ́n ti dá Lady K nìkan padà nínú mọ́tò nìyẹn, wọ́n wá dá àwọn obìnrin yòókù, wọ́n já wọn lẹ̀ pẹ̀lú ọmọ kékeré yẹn, wọ́n wá fún wọn ní ₦25,000 tí n bá ṣe mistake, pé kí wọ́n fi wọ mọ́tò padà síbàdàn.
Wọ́n fi gbogbo obìnrin yòókù lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n rí tán fi fi wọ́n lẹ̀.
Òfin DSS, gẹ́gẹ́ bọ́n ṣe sọ, bá ṣe gbọ́ ni pé wọ́n rí àwọn obìnrin yẹn bí aláìṣẹ̀, kúkú, agbálẹ̀, cleaner.
Iṣẹ́ òòjọ́ náà bá débẹ̀.
Yes, wọ́n fà wọ́n yẹn lẹ̀.
Ṣùgbọ́n Lady K go live.
Lady K go live, wọ́n ní you kẹ́nìkan. Ìgbà tá a wá dé Èkìtì.
Ìgbà wọn sọ pé Lady K rèé, kí ni reaction wọn?
Ìgbà Ìgbà tó sọ pé Lady K, wọ́n ní you, we will show you pepper.
Bí wọ́n ṣe fi Lady K hàn wọ́n.
Wọ́n bá tì sínú mọ́tò padà, wọ́n ní lọ yá, a bá ń lọ ó di kẹ́ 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 asá dé DSS headquarters lẹ́kìtì. Àwọn ọ̀gá wọn náà ti wá ń blame wọn pé èéṣe tẹ́ ẹ fi pààyàn. Torí pé alogo 3 hours lẹ́kìtì, adékìtì níbi aago 8 àárọ̀, a dẹ̀ kúrò níbi aago 11. Wọ́n lọ bá wa ra búrẹ́dì àti kóòkì pé ká jẹ.
Fẹ́nì kọ̀ọ̀kan.
Fẹ́ni kọ̀ọ̀kan.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n ní a jẹ búrẹ́dì àti kóòkì sínú ìyà.
Ẹnu ò lè ràn án.
Bẹ́ẹ̀ ló ń check fídíò yẹn padà. Wọ́n sà ń wo, wọ́n ń wo Lady K, wọ́n ń wo fídíò, wọ́n ń wo Lady K, wọ́n ń wo fídíò pé you bá ti gbéra Àbújá nù. Níbi aago 11 yá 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 yá. A dé Àbújá ní aago 8 alẹ́.
Látàárọ̀.
Bẹ́ẹ̀ni.
Nínú ìyà.
Ń ọ̀dà Àbújá rí. Ah, Ọlọ́run dáríjì mi, mo dá Àbújá rí, àmọ́ ìlọ yàbá ń rí. Kété tá a dé Ìsúnmọ́ Aso Rock tá a ti ń wo kínní National Assembly yẹn lọ́ọ̀kan. Wọ́n wá mú aṣọ, wọ́n fún oníkálukú láṣọ, wọ́n wá ń so aṣọ mọ́ wa lójú.
Bẹ́ẹ̀ ń fẹ́ ṣe bójúbójú.
Ká má fi mọ ibi tá a gbà wọlé. Bàtà ń faṣọ mọ́ gbogbo wa lójú, àwọn pé bọ́yá tiẹ̀ fẹ́ lọ fi wá sí firing squad ni wọ́n fẹ́ pa gbogbo wa sọnù. Àbá tó ń lọ yáyáyá, kò ju bí 15 minutes ìgbà tí wọ́n faṣọ sí wa lójú yẹn ńlá débì kan. Wọ́n wá ní gbogbo owó sọ̀kalẹ̀. Gbàtà lajú báyìí, ó ti di DSS headquarters l'Abuja.
Kí ló wà nínú yín gbà tẹ́ ń bọ̀ tẹ́ nínú mọ́tò? Kí ni èrò wo ní ń sọnù yín?
Èrò kẹ́kọ̀ọ́ ò sí lẹ́nu wájú kó ti tán lọ.
Ẹ ṣe ibi títí tán dé báyìí tó dé náà rèé. Wọn ò rẹ́rìn sí anybody.
Ẹ̀rín bò, wọn ò rẹ́rìn. Àwọn sójà ti padà lẹ́yìn wa láti Ìwó Road.
DSS ló kù.
DSS ló kù. Ẹ̀ sójà wá láti France, wọ́n wá láti kíníkan bá bá yálà yàrá ẹ̀ẹ́dẹ́ àtòdógbó ni ẹ̀ẹ́dẹ́ àtọ̀jọ́ ní wọ́n ti kó sójà.
Bó lẹ́yìn ti mọ̀?
Ẹ̀ ń gbá kàwé, barracks ń bẹ lára àwọn mọ́tò kọ̀ọ̀kan.
Yorùbá wọn sì ń sọ.
Yorùbá wọn sì ń sọ.
Nígbà dé DSS office l'Abuja. Ẹ subscribe sórí channel yìí, kẹ́ ẹ dẹ̀ share ẹ̀.
Ẹni gbà àkọ́kọ́ bọ́ọ̀lẹ̀ nù mọ́tò.
Kan bíi mẹ́ta tó ṣẹlẹ̀ tẹ́ ẹ lè gbàgbé láyé.
Wọ́n tú handcuff. Nǹkan mẹ́ta tó ṣẹlẹ̀ tí n lè gbàgbé. Ṣé rí tá a bá ní a máa sọ̀rọ̀ yín Àbújá yẹn, aláì mo fọlọ́n tó ní ẹ̀mí mi tí n bá ṣe sí késẹ́ẹ̀tì yọ ta orójú rí. Tọ́lọ́pàá bá mú yàn tán halẹ̀ mọ́ tán fi ọ́ sí cell, kéèyàn dúpẹ́ bí family èèyàn ò rí yàn. Another country entirely ní DSS.
Kai.
Tọmọ ti sọnù tí ìyá ìmọ̀ bí ọ wà tó ènìrè tíjọ́ tí ó padà. Gbàtàn já wa lẹ̀, that was the first DSS ni mo ti fi ojú mi rí Buhari. Gbàtàn já wa lẹ̀, wọ́n line wa up, a tò wọlé, wọ́n kọ́ ní ká jókòó sílẹ̀ lẹ̀, wọ́n já gbogbo wa sí hòhò ọmọlúwàbí, àtòbí àtọkùn.
Kò sásọ kankan lára yín.
Wọ́n ń search, ní wọ́n ti ń wo eyín, ní wọ́n ń wo abẹ́, ní wọ́n ń wo gbogbo ẹ̀ pé bóyá gbóògùn bóyá ti ní.
Àtobìnrin àtọkùnrin.
Ìgbà tó ti pa pariwo pé ah, obìnrin ni wọ́n tó mú lè di kéèbọ̀ síbi ẹ̀gbẹ́ kan báyìí. Àtàgbànú wa àtọmọdé kí ni jẹ́ pé àsákàrí mi rèé mọ́ rí ó rí kíni dey play. Alájẹ ẹ̀mí Alájẹ Kazeem Àṣekúnlówó ẹ̀mí àwọn lu eyín mọ́kà méjì, wọ́n lọ mú sledgehammer pàwọn èèyàn. So lẹ́yìn tán ṣe yẹn tán, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní lọ bá àwa tá à ní aṣọ. Ẹ̀gbẹ́ mo ní bọ́ksà lásán lèmi wọ̀. Wọ́n wá lọ bá wa wá aṣọ, ó wà lórí íńtánẹ̀tì, ẹ bá rí aṣọ blue kan tí mo wọ̀, aṣọ wọn ni. Wọ́n wá lọ fún gbogbo àwa tá à láṣọ yẹn ní aṣọ. Lẹ́yìn rẹ̀ báyìí, wọ́n ní á jókòó lẹ̀. Kò ju 30 minutes tá a jókòó lẹ̀ lọ́wọ́ kan tó ní á dìde ni. Wọ́n bá máàcì wa lọ. Sẹ́yìn nígbà tí wọ́n ó ṣí ibi tí wọ́n ń kó wa lọ báyìí, president wo ni wọ́n máa ń kó kámẹ́rà síwájú rẹ̀ jù lágbàáyé? Bóyá Trump, president America. Kámẹ́rà tí ń bẹ nínú bí wọ́n kó wa lọ yóò lé 1,000. Oríṣiríṣi channels, BBC, igbá kan, àwo kan, wọ́n parade wa, wọ́n wá ń parọ́ mọ́ wa. Tá a lè já wọn?
Kò sẹ́ni tó lè sọ̀rọ̀.
Ta ló fẹ́ já wọn? Wọ́n kó oríṣiríṣi ìbọn lẹ̀, wọ́n lọ́dọ̀ wa làwọn ti kó. Ẹ̀ ta ló wá fẹ́ sọ pé ta náà bí pọ̀rípọ̀kú lákùn bàbá rẹ̀ tí wọ́n sọ pọ́dọ̀ wa kẹ́ ẹ ti kó. Wọ́n là ń yìnbọn sàn, wọ́n là ń yìnbọn sá wọn. Rìhásà bó ṣe bẹ̀rẹ̀ nu. Ibẹ̀ la wá wà. Kò sí ẹ̀dá Ọlọ́run kan nílẹ̀ Yorùbá tọmọ bí wọ́n gbé wa lọ. Àfọ̀n tó kó wa, wọn àfà àdírẹ́sì ilẹ̀, wọn sì sọ bí wọ́n kó wa lọ. Àwọn tó rí pa àyàlẹ́ Èkìtì Èkìtì wọ́n rí wọn mọ̀ pa àti mórí l'Àbújá. Underground cell mẹ́rin ní bẹ ní DSS, mẹ́rẹ̀ẹ̀rin la tọ́wò.
Láti bìkan sí bìkan.
Láti bìkan sí bìkan. Bàtà ọkọ̀ dé lọ́jọ́ tá a dé yẹn tán ṣe kinní fún wa tán náà kó wa sí underground, òun ló le jù. Wọ́n sọ fún wa pé ìyẹn ọmọ tí mo ló fẹ́ ṣe wedding, wọ́n sọ fún fẹ́ ṣe wedding, àwọn tó ń sọ fún pé don't worry, you go go for wedding. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ nu, bí wọ́n ṣe mix wa máwọn bandit nu tí wọ́n bẹ nù cell, wọ́n yọ wá lẹ́yọ kọ̀ọ̀kan. Cell ń kò kọjá bíi tèmi àti yín jókòó sí báyìí, àmọ́ nù cell yẹn, toilet, water closet ń bẹ ń bẹ, AC ń bẹ ń bẹ.
AC.
Yes, iná AC lọ.
Èèyàn mélòó náà kó bẹ̀?
Wọ́n lè fi mẹ́jọ bẹ̀, ẹ sùn bí òkú báyìí ni. Ìgbà tí màá fi kúrò ní detention, ibi ẹran ẹ̀gbẹ́ dí mi báyìí ti ń jẹ mọ́lẹ̀. Ó lè sùn báyìí, ó sùn báyìí, ó fi ìhà ẹ̀gbẹ́ báyìí èè sùn. Tí yóò bá sú ọ, ó tún fa ìhà bí náà, ó fi sùn. Àwa wà ń bẹ̀ yẹn like that for good 30 days.
Lójú kan.
Lójú kan. Mórí bá ń fọ́ ọ, tó o bá tètè rí àánú, wọ́n wàá gbé ọ ibi tó ti lọ gba treatment, tí wọ́n ti lọ fún ọ lóògùn, ó tó ibi sí Ìwó Road nínú compound wọn náà ni o.
Wọ́n jọ fẹsẹ̀ rìn lọ.
Ẹsẹ̀ bó mọ́tò ní bẹ́ẹ̀ bá fẹsẹ̀ rìn, bóyá èlò tó 2 hours ẹ̀ tó rí bẹ́ẹ̀. Wọ́n sì fi handcuff sí yín lọ́wọ́, wọ́n fi sí yín lẹ́sẹ̀. Bá a ṣe wá ń lò ní. Omi tá a máa ń fi wẹ̀, gọ́tà tí ń bẹ lẹ́yìn Aso Rock, ibẹ̀ náà ti pàṣẹ omi wá. Tẹ́ bá fomi wẹ̀ báyẹn, bá ti fi wẹ̀ tó, ara wà máa yún yín bí ìgbà bá da yèrè pèsè yín la. Àwa lè ṣe àfi ká máa béèrè fún protein ní ìṣẹ́jú ìṣẹ́jú. Òkìkí tó wá kàn gbà yẹn pa ń jẹ engine oil. Ẹni tó pè lé engine oil kò ṣe mistake. Wọ́n ń pe ọbẹ̀ kan ní lúrú. Ọbẹ̀ yẹn máa ń dúdú báyìí, máa ń fà bí engine oil ni wọ́n ó fún asóúnjẹ táyì jẹ. Ibẹ̀ mo ti mọ̀ wípé tó o bá sá fún àwọn nǹkan kan fún àwọn ọ̀pọ̀ ọjọ́ kan, ìmísí máa ń wá. Ó wá di pé kò sí pé èèyàn ń súnmọ́ obìnrin òwòwò kú wò àjẹun àti sọ́ di àwẹ̀. Ibẹ̀ mo Àbújá ni mo ti mọ̀ pé káwọ́ ₦10 ṣì ń exist. Búrẹ́dì oníbejì tá a máa ń rà ń gbà wọn bọ̀tọ̀dọ̀ wọn gùn bọ̀gọ̀lọ̀bọ̀ báyìí ni yóò wá jẹ́ one, two, three, four, mẹ́rin ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kúlúbú kúlúbú báyìí ni wọ́n pín fẹ́yìn mẹ́rin. Wọ́n sì mú Lipton, Lipton tó yẹ pé omi inú rẹ̀ ni wọ́n bu bíi kọ́ọ̀pù báyìí ni wọ́n gbé fún yín. Lipton ẹyọ kan ẹ fi síbẹ̀ yín lọ́ọ̀jẹ̀.
Ìmísí a máa wá.
Mèsì ń wá, àwa kì í jẹ́, àwa ń sọ di àwẹ̀. So gbogbo oúnjẹ tá a bá gbà látàárọ̀, tó bá ti di àsìkò, mo wá súnmọ́ lọ́n ju tá ń dálẹ̀ lọ. Irun èjà, irun èjà, a ní mọ̀ọ́mù ń bẹ̀, pásítọ̀ gbàdúrà, a máa kírun. Láti bẹ̀rẹ̀ sí ní lónú à ń bẹ lọ́hùn. Àwọn tó bá padà ń wò mí, ó padà máa rántí ọ̀rọ̀. Èmi ni mo kọ́kọ́ sọ nígbà tí Ọlọ́run fi hàn mí, tí mo sọ fún wọn pé Monday ni wọ́n fi álẹ̀, wọn sì ní fi álẹ̀ pé àwa mẹ́jọ wọn kọ́kọ́ fi lẹ̀ nínú àwa 12, torí pé 13 ni wá. Ọlọ́pàá kan wà ń bẹ̀, Inspector General of Police wá gbé ọmọ ẹ̀
kó láàrin
kó ń bẹ̀. Bàtà débẹ̀ nígbà tí ó di jọ́ bíi ọjọ́ karùn-ún, èmi ọmọ pé bìkan wà ń bẹ̀ yẹn tó já sí Aso Rock. Buhari wá bá wa ń bẹ̀ ni wọ́n kó wa wá. Buhari ní, "You, I wan divide Nigeria." Ah, tèmi ta, I go show am pepper àti wọ̀nà. Ọwọ́ afẹ́sẹ̀ àwọn ọ̀gá yẹn ní, "Ask you to go after lion, you are coming here with cockroaches." Àmọ́ cell tó ń fèmí sí ó opposite ti Nnamdi Kanu báyìí. Àjọ máa ń sọ̀rọ̀ àti Nnamdi Kanu. Yes, ibẹ̀ mo ti mọ̀ pé Nnamdi Kanu yìí ṣe Kírísítẹ́nì, kì í sì ṣe Júù, àwọn tí máa ń ṣe ìsìn oní ọwọ́ yẹn ni. Ìbàdàn tó rí pàǹbá Nnamdi Kanu sọ̀rọ̀, wọ́n tó kó apò ń bẹ̀, èmi wọ́n tó gbé mi lọ cell mi l'underground mi. Ìgbà tí lọ́ọ̀yà wa dé after 30 days, tí lọ́ọ̀yà yọjú ìyẹn barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, wọ́n bá ní àwa bíi mẹ́ta la sì wà ń bẹ̀ ń ta wà sand tá a lè sọ̀rọ̀. Àwa yẹn wọ́n wá fi álẹ̀, wọn ò mú wa jáde ká lọ rí lọ́ọ̀yà. Wọ́n wá má wọn kúrúntù tí ò lè sọ̀rọ̀, wọ́n bá kó wọn lọ pé wọ́n lọ rí lọ́ọ̀yà. Wọ́n sáré lọ́ọ̀yà wọn lọ. Lọ́ọ̀yà ti lọ gba case, ti lọ gba date court wípé ọjọ́ báyìí tí wọ́n kó wa sí court kó lè gba bail wa. Ọjọ́ court, èmi gangan náà fowókọ̀ mi gbé case Ọ̀nàlápọ̀ Abdulateef Adémọ́lá 11 others versus Director General DSS. Èmi tá forúkọ mi gbé case, wọn àmú mi kò nù cell with the hope pé, with the belief pé bóyá adájọ́ ó fún wọn ní adjournment tí ó gùn. Ọjọ́ ìbànújẹ́ jù láyé ìníjọ́ iléyá. Ìjọ iléyá la gbọ́nú cell pé wọ́n ti mú olóyè Sunday Igboho ní Kòtónú. Ọjọ́ òun a sì sunkún látàárọ̀ dalẹ́, torí ìgbàgbọ́ wa ni pé ńgbà àwọn ìbára olóyè Sunday Igboho ṣàmú yóò mọ jà fún wa bá a ṣe bọ́ ta. Ẹ̀rí kété tá a gbọ́ pé Haúsá wèrè kan tá a jọ wà nínú cell, bandit olókà àwọn bíbù yẹn, ah, Ọlọ́run yóò tún Nàìjíríà ṣe.
Àmín.
Wọ́n ní access information débi pé because nígbà táwa òkùnkùn gbọ́ àgbédè wọn, àwọn DSS yẹn náà bá ti wá, mo rò pé dètí ẹ̀ ń sọ tí wọ́n ti sọ fún wọn pé kìnìún kan bí wọ́n ti sọ fún wọn pé, "Your boss, I don't arrest am." Èmi mo ti ẹ̀kọ́ sọ fún yẹn, mo ní tí mo bá gún ọ ní ẹsẹ̀ ní ọrùn. Ó sàtẹnumọ́ kìnìún yẹn nígbà tí kanú DSS wá wá, ìyẹn jẹ́ Yorùbá, ìní gbàgbé rẹ̀ láìláì. Olúwa ni wọ́n máa ń pè mí ní ó kọ́ tán fún mi nígbà yẹn ní Dan Fúlàní. Wọ́n ní mo jọ Fúlàní, wọ́n ní Dan Fúlàní, wọ́n ti mọ́gà yín o, ẹ̀ mọ̀ gbàdúrà ni.
Omi tán.
Omi tán lẹ́yìn ẹja. Èmi mo break news. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ti mú Sunday o. Wọ́n ṣẹlẹ̀ rí níjọ́ léyà, size ẹran tí wọ́n máa ń fún wa rí èèkánná. Wọ́n ti mú Sunday o. Mo ní ọ́ ọ́ ọmọ kú ta, ìyá ò gbọ́ ọkọ̀ mọ́ bí ó kú sí ńlá wáyé ló gba lọ́ọ̀yà wa dé. So ọjọ́ tí wọ́n fún wa fún case yẹn, wọ́n wá kó wọn wá mímí lọ. Ẹ sì mọ̀rọ̀ adájọ́ bá dájọ́ ṣe wá mú list báyìí. Kìnìkan ní Ọ̀nàlápọ̀ Abdulateef Adémọ́lá, wọ́n ní absent. Ah, absent bò? Ó tún pẹ́ ní kejì, ìyẹn wá. Ó pẹ́ ní kẹta, ìyẹn wá. Ó dórí ẹnì kẹyìn, absent. Adájọ́ yẹn sì ní wípé kí ẹ lọ present gbogbo wa pé òun fún wọn, òun ó kàn àjọ sí ọjọ́ kẹta.
Kò jẹ́ ó pẹ́.
Kò jẹ́ ọpẹ́. Ah, ìbànújẹ́ bá wọn. Kádájọ́ ti máa jọ kó sì má ṣe lọ́jọ́ kẹta, kó fẹ́ kan ní wọ́n máa kó wa lọ sí prison.
Ẹsẹ̀ àjọ nìyẹn. Wọ́n bá tó kó wa lọ di DSS. Wọ́n ní agẹrun aláàgẹ̀, wọ́n ní àṣìbá aláàṣẹ bẹ́ẹ̀ sì kó aláàṣẹ délé. Nígbà tó wá dijọ́ adjournment tá a débẹ̀, fúnra wọn ní adájọ́, agbẹjọ́rò wa, Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, ó wá bẹ̀rẹ̀ sí ní ka orúkọ oníkálukú pé bail, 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 bail. Wọ́n oppose bail tèmi, wọ́n oppose bail Alhaji Àṣekún, wọ́n sá oppose bail àwa mẹ́jọ, wọ́n oppose bail àwọn mẹ́rin.
Kí wọ́n ṣe?
Wọ́n fi terrorism charge wọ́n fi kàn wọ́n. Àwọn mẹ́jọ, àwọn mẹ́rin yẹn jẹ́ Jamiu Noah Ọládélé, Lady K, Dúdú àti Haruna. Wọ́n láwa yòókù. Whereas ṣe nígbà tó ń ṣe interview tán interrogate wa, èmi bá àánú pàdé. Tí wọ́n bá fẹ́ interrogate yín, èèyàn mẹ́ta ni ó jókòó: Yorùbá, Haúsá, Ìgbò. Má parọ́ mọ́ra rẹ̀ sọ. Nígbà tí wọ́n mú mi, mo ní, "Well, that which is true." Wọ́n ní kí mò ń sẹ́ńdé olóyè, mo ní I'm into solar and inverter, which I'm an expert on that. Wọ́n ní bó lọ́sẹ̀ lè ṣú ọ, mo ní ẹ fún mi l'assignment tó bá wù yín. Wọ́n dẹ̀ ní wo bí tá a wà yìí náà bá fẹ́ ṣe inverter solar sí, kí ni ó take? Mo dẹ̀ ṣe analysis, mo dẹ̀ ṣe quotation, mo dẹ̀ fún wọn. Wọ́n ní kí n máa ṣàlàyé bó lóye ṣe lọ. Mo ní wọn mọ̀. Wọ́n ní sọ́dọ̀ ológbò ni. Mo ní bẹ́ẹ̀ bá lòdì sọ́sẹ̀ gbá kan ni. Mo ní bẹ́ẹ̀ ṣe sọ náà lórí. Èyí Yorùbá ni wọ́n ń sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún mi lédè Yorùbá.
Kíkọ́ ẹ̀ sọ báyìí.
Wípé wọ́n mọ̀ pé wọ́n lọ ń bẹ́ nù gò tí ń jẹ́ jín ni o, fídíò rẹ̀ ń bẹ́ ń bí, àmọ́ wọn ò ní mọ̀ọ́mọ̀ fi hàn wọ́n. Kò sì fi hàn wọ́n tóòtọ́. Wọ́n bí mi lérè pé àyè omíyalé, mo ní no. Ẹ mọ̀ pé gbà yẹn general name mi lomíyalé. Ẹ pé nínú ilé wa Sunday mẹ́ta là ń lò: à ń lo Adéoyè, à ń lo Ọ̀nàọlápọ̀, à ń lo Omíyalé. Ìtẹ́mi adopt ìlọ̀nà Ọlápọ̀ ìníbẹ̀ lórí gbogbo officials mi. Èyí táyé mọ̀ mí mọ́ tó dùn dáràn tó gbajúgbajà ńlọmíyalé kọ́ wá kí ò lè rí, ò lè rí lórí international passport, ò lè rí lórí anything. So wọ́n rí.
But the DSS yẹn mọ̀.
Ọmọ.
Ojú ló fi mọ̀.
Kódà ó máa ń dìídì gbé oúnjẹ wá fún mi special nínú sẹ́.
Ṣé ẹ mọ́ra rí?
Àmọ́ kì í sóúnjẹ alálùbáríkà náà o, àmọ́ra.
Kì í sóúnjẹ alálùbáríkà.
Ẹ rúrú àti sẹ̀mó. Tó bá fún gbogbo yẹn ní nǹkan, yóò fún mi lẹ́sìrà. Ó tó stage kan, mo ní asthma, yóò lọ bá mi kó oògùn wá. Èmi ò sì ní, àmọ́ àwọn tán fi sínú cell pẹ̀lú wa ti fẹ́ kú fún asthma. Màá wá gba oògùn yẹn wá kó fún wọn, àti inhaler àti gbogbo ẹ̀, màá wá kó fún wọn.
Sọ ọkùnrin sì ni.
Ọkùnrin ni.
Ah, àánú nù o.
Àánú ni. So ìgbà tá adájọ́ wa ní àwọn fún wa ń bail pé so àwọn mẹ́rin tó ṣẹ́kù yẹn kankan kó wọn padà ní pé bọ̀tà wa òun fún wa ń bail, ká wá aṣọ tí méjì méjì tó nílé sàbújá tó ti àwọn kọ̀wé. Adájọ́ ọ̀ràn wa lọ ìkànnì ọ́. Ta ló nílé sàbújá tá a fẹ́ wá bíbí sáàjọ́ máa Àbújá ni tó sì jó ṣiṣẹ́ ìjọba? Adájọ́ wa sọ fún wọn wípé kí wọ́n kó wa lọ sí prison títí tí wọ́n fi sáré yanjú bail wa. Wọn náà ti gbọ́ ẹ̀rí fìdí jẹgan tí wọ́n kó wa báyìí. DSS ni underground látún bára wa. Àtúnwá ṣẹ̀ṣẹ̀ lò extra one month 4 days. Wọ́n fi wálẹ̀ ní September 2. Wọ́n ní àtọ̀ bọ̀wé pé ntójú wa rí àní sọ.
Bẹ́ẹ̀ ni sọ.
Ó ṣe wá mọ́ sọ. I went silent for good 2 months. N sọ̀rọ̀. Pẹ̀lẹ́ ìbáyé lómi ò ní àdògán wọn fọlá mà lórí ní kíní kan. Tó bá rí òwí. Kíní kan olóyè Sunday Igboho wà fún fẹ́ǹsì. Tó bá rí òwí. N sọ̀rọ̀. Níjọ́ tí màá sọ̀rọ̀ báyìí tí mo kàn go on Facebook live by 5,000 k lọ́wọ́ live wọ́n join mi. Bá a ṣe rìn nù o. Àmọ́ dọ́là yìí ní dáríjì ìjọba Nàìjíríà.
Kí ló dé?
Ìyá mi, my mother was still very young, just age 60. Orí òkè lọ́tún ló sì kíní kan, ìyá ti develop high blood pressure.
Àjò ìyá.
Àjò. In fact, gbogbo owó tán ọmọ Yorùbá bùn mi ń gbà mo dé pátápátá, orí ìyá mi mo náà sí UCH.
Lára ọmọ.
Ibẹ̀ náà lẹ́mí ń gbà bọ̀. So ẹ̀mí tí Nàìjíríà ò fún mi tí Nàìjíríà gbà mí. Tí n sì ní gbàgbé láyé, ìní gbàgbé ẹ̀. Àdògán, as at the time of his death, ọmọ Àdògán ṣẹ̀ṣẹ̀ pé 4 months ni.
First born.
Last born, third.
Ah.
Second born bóyá bíi 4 years. Sí ọmọ Àdògán àárọ̀ wa kí lápá fún sá sọ fún pé bàbá rẹ̀ ṣèjọba Nàìjíríà ní àbíkẹ́ni. Òkú Àdògán, mo wà nínú àwọn tó gbé sínú mọ́tò DSS àti ti àfáfàtáì, wọ́n wá gbé táyà lé wọn lórí láti Ìbàdàn Èkìtì.
Gbàtà Adékìtì tí wọ́n ti já wàhálẹ̀, wọ́n wá drive out pẹ̀lú òkú yẹn. A nígbàgbọ́ pé mọ́ṣúárì náà gbé wọn lọ àti ìfojúkùnkùn bí bá ti ń sọ̀rọ̀ yìí. Akitiyan wa ńgbà náà sì ni wípé àwọn bandit ajínigbé wọ́n ti kúnlẹ̀ Yorùbá, wọ́n fipá bá àwọn ìyá wa lò pọ̀. Ní tó bí gbogbo kínní gangan ò kọjá ikú Dr. Aborode. Dr. Aborode tó lọ sí Germany, tó ṣiṣẹ́, tó wá dé, tó dá Greek something sílẹ̀, ó sì máa ń ṣe dáadáa sáwọn darandaran yìí. Àgbàdo tó bá bàjẹ́ nínú oko rẹ̀, yóò harvest gbogbo ẹ̀, yóò kó fún wa pé wọ́n fún màálù. Wọ́n dẹ̀ mú, wọ́n sì so mọ́lẹ̀ débi pé wọ́n ṣa wẹ́lẹ́wẹ́lẹ́. Nítorí wa nínú òwe ẹ̀ bá gbàgbé. Àtikú Tolúlọpẹ́ Arótilé, the first Nigeria combatant pilot tó jọmọ Nàìjíríà, tó jọmọ Kogi State, tá à ń béèrè ńgbà náà wípé we demand justice.
Air Force lọ́mọ ọ̀hún.
Yes, Air Force. We demand justice lórí àwọn tó pa ọmọ yìí. Ẹni colleagues ẹ̀ lórí reverse ọkọ̀ pa, irú reverse wo so speed ni sáré justice dòní. Òṣàbò ò lè gbè wá ṣe wá bó ṣe bá wa la béèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà ńgbà yẹn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, odidi ọdún 5 lolóyè Sunday Igboho ní fi ń wọlé ní olè délé, ìyá tiẹ̀ náà kú. They prepare àwọn ọmọ Yorùbá bá wa kẹ́dùn bọ̀, ṣé ìkẹ́dùn sọ̀rọ̀ ẹ̀mí ìyá mi padà? Ìní bàbá yìí tún níyà. Àdúrà kan tọ́lọ́ nǹkan gbà tí mo ṣe, tọ́lọ́ ń padà gbà ni pé Ọlọ́run o, ibi tí wọ́n gbé mi wáyé, tí mo gbá sọ̀rọ̀, tí mo gbá gbogbo ẹ̀ kọjá yìí pẹ̀lú handcuff, Ọlọ́run jẹ́ ń padà wá bẹ̀ wá gba yìí wá gbẹ̀yẹ. I was given special invitation fún swearing aṣíwájú by MC Olúọmọ. Èmi náà dẹ̀ tún lórí ọ̀fẹ́ àti sunba ìtàmá l'Àbújá for good 14 days. Àmọ́ ọkọ̀ dúpẹ́ yùn. Mo wá gba kóòtù tí wọ́n ti dájọ́ wa kọjá, mo wá gba wájú DSS tí wọ́n ti àmọ́lé kọjá. Àmọ́ ọgbẹ́ ọkàn Tìyá mi jẹ́ látijọ́ náà ní tẹ́lẹ̀.
ní tìyà jẹ́.
Ẹ̀yin náà lẹ́jọ́ yé wa pé tí bàbá ò bá ti sínú ayé ọmọ, dígí ó ti fọ́. Tí ìyá ò bá ti sí, wúrà ti wọ mi. Ìwọ̀n á ní méjèèjì, ìkan kú wọ́rọ́wọ́, ìkejì ìjọba Nàìjíríà ló pa á.
Ọlọ́run á di fún yín.
So bírin àjò kò sì jẹ́.
Bó ṣe jẹ́ nìyẹn. Ah, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ balẹ̀ àdìtàn. Gbogbo ẹ̀yin ìjọba, gbogbo ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo ọmọ kóòtù òjèrè bíi lẹ́yìn ìgbà náà, ǹjẹ́ ni ẹ rí àwọn èèyàn tó ṣe ń pẹ̀lẹ́ pé ẹ gbà ó lórí ìṣẹ̀lẹ̀ yìí, lórí ìṣẹ̀lẹ̀ yìí, àti pé àwọn mẹ́rin yòókù sí àpadà dá wọn lẹ̀?
Wọ́n padà dà wọ́n lẹ̀. Àwọn tó lo extra 2 months kí wọ́n tó padà fi wọ́n lẹ̀. Kò ṣeé ṣe ká mọ̀ rí ẹ pé mo ti sọ síwájú pé gbogbo ohun tí mo rí pátá, I spend over 4 million lórí ìyá mi ní UCH. Gbogbo ní tá a rí náà la fi tọ́jú ìyá. DSS fọ́ mọ́tò, wọ́n bá gbogbo ẹ̀jẹ̀ bóyá pé olóyè Sunday Igboho ṣe mọ́tò yẹn, àmọ́ sóṣe lò mọ́ ni. Ẹ bá ti lè wa mọ́tò láti irú bíi sí kinní kan báyìí, fọ́ọ̀tì kan sí kejì ni mo yà àdọ́gbọ́n tàdá gbogbo mọ́ gbẹ̀mí mi.
Ẹ kẹsẹ́ lómi lọ.
Fóònù mi, wọ́n gba gbogbo phones. Recently náà ṣẹ̀ṣẹ̀ dá fóònù padà. Nígbà wọn ti ẹ̀dá padà yìí tí ẹ̀ rí tèmi, ọ̀pọ̀ fóònù ti wú.
Àwọn fóònù tán gbàǹgbà náà wọ́n padà dá padà.
Nígbà tí dáríjì olóyè, wọ́n dá padà. Àmọ́ oore tí ìjọba Nàìjíríà lè ṣe mí tí mo fi lè dúpẹ́ tọ́pẹ́ wọn ò fi jẹ́ ọpẹ́ àdáàdá tán ni pé tó bá jẹ́ wípé òkú àfáà Fatai àtàdògán tí wọn bá ti ṣe ní mass burial pẹ̀lú àwọn èèyàn míì, àbí wọn àti ìsúná kán jọ kán yọ̀ǹda ẹ̀ fún wa, ká lè fún wọn ní befitting burial.
Káwọn ọmọ lè mojú
káwọn ọmọ ò lè mojú orí bàbá wọn. Àdògán bímọ, kò dúró jẹun ọmọ. Àfáà Fatai sì jẹun ọmọ torí pé méjì nú ọmọ wọn àbí mẹ́ta ní wọ́n ti graduate ní university. Àmọ́ máa Àdògán ìdé secondary school bèlè tà ṣe pé yóò wọ university.
Ọmọ ṣe o.
Àbí gbẹ̀yìn Àdògán ọ̀dà Àdògán mọ̀. Ikú Àdògán sọ̀yà Àdògán di jẹ́nàjẹ́nà di bí mo ṣe ń sọ yìí, torí pé ojú àpá ò lè jojú ara, yín sì ṣe ìyá ò lè dàbí ìyá, yín ṣe bí ọmọ ò lè dàbí. Mo wá ń fi àsìkò yìí rọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ti ẹ̀ bójú àánú wo lóyè Sunday Igboho wípé máa bọ̀ nílé ilé rẹ tó ọkọ máa gbé bẹ́ẹ̀, máa yan fanda padà. Àmọ́ they supposed to compensate us
fún ìlàkọjá yìí.
Yes, torí pé lẹ́yìn ìgbà náà tá a ti rò sọ́tún, tá a ti lọ tó sí, lẹ́yìn ìgbà náà wọ́n tó fẹ́ wọ́n tó pọ̀ sí ilé mi bọ́yìn sí nlé. Ìgbà náà mo wá pàrọ̀ inú mi pọ̀dọ̀ fún nígbà tó ti pé ìyá lọ lọ́kọ́ pé yóò dórí ìyàwó àtọmọ. Mo darapọ̀ mọ́ campaign aṣíwájú tí mo sì ṣe é tinú tọkàn pé káṣíwájú lè emerge. Wọ́n máa ń pe àwa méjèèjì lá ní the 12 disciples olóyè Sunday Igboho.
Kíjọba Nàìjíríà, mo fẹ́ ká máa fò ní ká fi July 1st yìí 2021 rántí wípé ọjọ́ òun ló da ìrìn àjò ọ̀pọ̀ wa rú. Tẹ́lòmí ò tí ì rí mú dùní. Ó dàrú. We need to be compensated. Torí pé a máa rántí ọ̀rọ̀ téèyàn sọ fọmọ ọmọ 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 ni. Péjọ kìnìún àná tí mo jà fúnra Yorùbá o, ntójú mi ríre o.
Tó gbẹ̀yìn ẹ̀.
Ntíjọba Nàìjíríà ṣe fún ìyá mi rèé o. Ntí wọn padà fi sán rèé o. Kí la sọ fọmọ àdògán? Ẹ sọ fún mi.
Ṣé ẹ ṣe lè tún padà jà báyìí jáde?
Wẹ́, ẹni wèrè bá pàyà rẹ̀ tọ́pàrán ẹ̀ rí, ó bá rí mọ̀kálíìkì yọ sá. Ó wù wá kí ìlàkàkà yìí kó sì tẹ̀síwájú, àmọ́ ọ̀pọ̀ Yorùbá gan ọ̀ lóòótọ́, wọn sì fẹ́ wá fúnre, wọ́n sọ̀rọ̀ ó jà fún. Ìgbà tí mo lọ ṣe campaign fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ìyẹn ló cost mi ní life mi jù, torí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló jáde, ah, ó ti dalẹ̀ ní o, kíní kan o, àwo kan o. Ìyẹn gẹ́ cost mi gan jù gbé àmọ́ wà ní DSS lọ tí àti jẹun tó dogun, all because of Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Gbogbo ọmọ Yorùbá dẹ́yẹ sí mi pé mo ti dalẹ̀ Yorùbá ni. Àjọ múlẹ̀ náà, ìfẹ́ ọkàn àtìfẹ́ tí mo ní sólóyè Sunday Igboho náà mo fi ń jà fúnra Yorùbá tẹ́lẹ̀, àbí sóní special àbíkẹ́tà àti múlẹ̀ ni. Àmọ́ ká má bàa lékun méjì, ká má bàa pòfo, Yorùbá nation rèé, kò ṣeé gbà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò tún gbọ́dọ̀ contest kí Yorùbá ọmọ dà rẹ. Tí Yorùbá ò bá dà rẹ, olóyè Sunday Igboho ò ní wálé.
Àròjinlẹ̀ ló débẹ̀.
Ò ní wálé. Àmọ́ cost mi ní àwọn ọ̀rọ̀ kan tí mo sọ fáwọn èèyàn gbangba kan wípé ọ̀gá mi gbé kèrègbè rán mi lómi. Ìgbà mo wá ń bọ̀, mo yọ̀ ṣubú, kèrègbè fọ́. Àwọn tó wá yọ ọmọ ṣèyàn ní pẹ̀lẹ́ náà wá ń fi mí ṣe yẹ̀yẹ́.
Ọmọ ṣe.
Àwọn Yorùbá, àwọn tá a jọ ń ṣe Yorùbá nation ni mò ń pòwe mọ́ngbà náà, torí during that time mo dákẹ́ ń sọ̀rọ̀ because ẹ mọ̀ pé àwọn kankan máa ń wà tọkàn wúra rẹ pé níbi tọ́rọ̀ dé sóò ní pokùnso ṣá.
Tí nǹkan dàrú.
Nǹkan dàrú tán yányán, nǹkan tán, ọ̀tán yányán ni o. Ọ̀tán yányán, kì í ṣe pọ́ tán sẹ́kù o. Tí mo jẹ́wọ́ olé débi pé landlord ń yọ roof. Àkọ́kọ́ ìgbà tá à ń ṣe struggle Yorùbá nation.
Ọmọ ńlé ọmọ ọlọ́nà.
Tá à ń ṣe sọ, èmi sì rèé, mo ti dágbére ńlé pé bí n bá sọ oríire tán yányán yìí ní wálé padà. Ẹbí ti rí mi rí i pé wọ́n lọ pàyà rẹ̀. Àwọn tí mo fẹ́ sá lọ gbà náà tó kọ̀ mí torí pé mo support Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tá a wá support náà rí lónìí, ọlọ́mọdé àṣìṣe fọmọ ẹlòmíì jẹ.
Àmín.
Mo ń rọ ìjọba because lọ́jọ́ kìíní àná, màá fọ opportunity yìí sọ, the Lagos State Chief of Staff, Tayo Ayinde, he made some promises, they never fulfil anything.
Nígbà ẹ jáde.
Nígbà tá a lọ ṣàtìlẹ́yìn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, because mi ò gbowó lọ́wọ́ wọn, tó bá dẹ̀ rí bí receipt kan mo bọ́ta.
Tẹ́ lọ
N ta sọ fún wọn gbà yẹn ni wípé bí olóyè Sunday Igboho ṣá ó ṣe lómìnira ló jẹ́ àwa. Èmi, Alhaji Raji Kazeem Àṣekúnlówó Emir, ọmọ mi kan Sugar Boy asapọ̀, à ń pè bọ̀dá kan ní Sunday àárọ̀ àpọ̀ tá a lọ. Mo dẹ̀ sọ̀rọ̀ yín bẹ lórí Channels TV dọ́là, ń bẹ ní TVC dọ́là. Ní tí wọ́n sọ fún wa ni pé ìyà ò ní jẹ wá, gbogbo àwa tá a wá yìí, kíní kan sẹ́rí ńgbà tá a kó tán, ìyà jẹ sanbọnà sí ala.
Mọ̀ ṣe o.
So ṣe ti rí i pé àtigun kìíní àtigun kejì, so tí n bá wá dúró neutral ní ìsìn, mi ò jẹ̀bi. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àti dolóṣèlú àti ṣàtìlẹ́yìn tó tọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, torí bá méjì kọ́, torí pé gbogbo ìgbésẹ̀ wọn sì ń báran Yorùbá láàmú, yàtọ̀ sí àwọn kùdìẹ̀ kùdìẹ̀ tí ń ṣẹlẹ̀, tí mo dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run ọba wọn yanjú ẹ̀, yóò máa gbẹ́rù orílẹ̀-èdè.
Àmín Ọlọ́run.
So mò ń rọ̀ wọ́n, mò ń tù wọ́n, àwa yẹn Yẹn dùn wá nú o.
Ẹ máa sùn, ẹ wá ra. Akú weekend. Ẹ
Mò ń sọ fúnjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà.
Ẹ wá ra aṣọ, ẹ wá ra jà ohun mo mi táyé òkè, ẹ wá bá mi ra o, ẹ wá ra aṣọ. Mo fẹ́ fàsìkò ìdúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ra cream lọ́wọ́ mi. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ra cream one week tẹ́ tún order wípé ẹ believe ẹ. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹwà yín yẹn ò ní bàjẹ́ because ẹ surprise mi. Ẹ ti mọ̀ pé èmi ń tèmi, gbogbo tẹ́ bá ṣe fún mi, àgọ́ tọ́ka mi ń ṣalájẹsẹ́. Káwọn èèyàn ra cream, kọ́ dẹ̀ máa lò within one week, kọ́ dẹ̀ ti máa order mi pé Lady K, cream yóò gbọ́dọ̀ tán, àwọn ti rí ohun táwọn máa máa lò. Ah, tó dẹ̀ ti di ohun tó ti sọ fún àwọn èèyàn pọ́dọ̀ Lady K ni mo ti rà, ẹ̀yin náà lọ́ra títí yín, tó dẹ̀ ti ń pè mí, tó ti ń order, àwọ̀ yóò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ̀ ń jọ mí lójú. Kò sí ohun tí mo bá ń tà báyìí, ẹ ń make sure pé ẹ ń bá mi rà mí ní wá gbogbo yín tì. Àwọn ọmọ yóò ní dológo àná.
Ẹ̀yin tẹ́ wá sí patronize mi, what are you waiting for? Ẹ̀yin náà wò mí, no filter. Màá bá yín tún skin yín ṣe, màá bá yín tún face yín ṣe. Ẹ má fojú di pé àkíní Lady K mọ̀ ṣóhun jẹ́ bí dermatologist ni. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Iṣẹ́ tí mo ti ṣe rí dáadáa ni dáadáa. Látàgbà tí mo ta polybag tán, ohun tí mo padà bẹ̀rẹ̀ sí ní tà ní kí tó wá ní Lady K Boutique. At age of 18 years ni mo ní Lady K Boutique. Mo ti sọ dáadáa lórí ètò, kò sí rọ́ńbẹ́. So kí tó ní Lady K Boutique, cosmetics ni mò ń tà. Wípé èèyàn gbójú ó ṣe sínú business cosmetics ni, so I know a lot about it. Òun ló fi jẹ́ pé tí ẹ wò gbà tí mo máa ń polówó cream fáwọn èèyàn, tí ì bá lówó, mi ní polówó fún yín, because mi ní jẹ́ kẹ́ bá skin àwọn èèyàn jẹ́. Ṣẹ́rí tí skin bá ti bàjẹ́, tó bá ti ní issue, ó máa gbọ́ padà o, but ó máa ná yín ní sùúrù, á ná yín lówó. Kò easy. Èèyàn tí ò bá ní sùúrù, tí ò ní time, kò lè repair skin rẹ̀ padà, because wọ́n tó fẹ́ repair skin rẹ̀, tó fẹ́ kí skin rẹ̀ kó da padà, kó ṣe é rí, ó máa ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù, ó dẹ̀ máa ní time. Ṣé time tó yẹ kí n fi ṣiṣẹ́ ìsìn máa wá fi jókòó, máa wá ní mo fi lẹ àwọn nǹkan mọ́ nọ́kù mi tó dúdú yìí? Ibo mo ti ráyè? Màá wá ní mo fi ń ṣe omi ò gbọ́dọ̀ kọ́wọ́ mi for now. At least omi bá máa kọ́wọ́ mi, ó gbọ́dọ̀ tó 3 hours. Èmi tó yẹ pé bí mo tọ̀ lẹ́ẹ̀mẹ́wàá, máa fomi ṣàǹdí. Ah, so ẹ̀yin tẹ́ bá need àwọn body cream tó wà pa, ẹ mọ̀ bọ̀ wá. Ẹ need àwọn ọṣẹ, ẹ̀yin kàn need ọṣẹ, ẹ fẹ́ lo cream. Àwọn ọṣẹ tẹ́kọ̀ọ́ lè máa fi wẹ̀ tí skin yín dẹ̀ máa jáde síta dáadáa, ó wà available. Ọlọ́run gbọ́, ẹ need the cream, skin yín dẹ̀ máa glow. Ọlọ́run, mo tún pe Ọlọ́run, ó dá mi lójú ni ohun tí mò ń tà ni. Ẹ kàn nídìí Lady K ọṣẹ nìkan ni mo fẹ́, mi ò fẹ́ cream, kí skin mi dẹ̀ glow. Tó bá dẹ̀ jẹ́ whitening náà lẹ́fẹ́, ó máa white, ó máa glow. Ó wà níbí, àwọn ọṣẹ tẹ́lẹ̀ ló wà, ó wà available. Lady K ọṣẹ ìwẹ̀ mi máa ń tètè tán. Èmi ní tẹ́ máa bù tí ò ní tètè tán, tẹ́ máa lò 2 months, more than that, tí ò dẹ̀ gara. Kó ẹ ṣe dìgbà tẹ́ bá lọ gba loan kẹ́ tó lo cream tó dáa tí skin yín máa jáde síta. Ẹ jẹun gidi, ẹ wọṣọ tó dẹ, lo cream tó dáa. Tẹ́ bá wọṣọ tí skin yín ò bá da, aṣọ yín ò ní yọ. Kẹ́ wọṣọ 1 billion, tí skin yín ò bá ṣe é rí, ẹ gbàgbé bó ṣe jẹ́, aṣọ yẹn ò lè yọ. Kẹ́ jẹ better better food, tí skin yín ò bá da, wàhálà, oúnjẹ tẹ̀ ń jẹ gan ò lè yọ lára yín. Wọ́n ní mọ̀ pé yes, correct lẹ́ni ń jẹ sẹ́mi ẹ̀. Ẹ wo báwọ̀ ṣe jí pépépé. Ẹ gbọ́dọ̀ tún skin yín ṣe kí skin yín kó ṣe rí. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ tún skin ṣáìdá, ọkùnrin ni yín, obìnrin ni yín, ẹ̀yin daddy tẹ́ ní time àti máa lo cream, tẹ́ dẹ̀ fẹ́ kí skin yín kó glow, tẹ́ fẹ́ repair gbogbo skin yín, gbogbo wrinkles tó wà ní body yín, gbogbo kí lọ́lọ́run jẹ́, gbogbo face burn yẹn, gbogbo splashes, gbogbo pimples, gbogbo eczema, everything tó wà ní skin yẹn, tẹ́ fẹ́ kí gbogbo ẹ̀ kó lọ, ẹ dẹ̀ nídà tí ẹ ní time àti máa lo cream, because kò easy àti máa lo cream náà. Máa kọ́kọ́ pa bí pa bí pa bí pa bí. Obìnrin kú iṣẹ́, Ọlọ́run náà dẹ̀ kú sùúrù lórí ọ̀rọ̀ ayé wa. So ẹ̀yin daddy tẹ́ ní time fún gbogbo yẹn, àwọn ọṣẹ tẹ́kọ̀ọ́ lè máa fi wẹ̀ tí skin yín máa jáde, ó wà. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé oil nìkan lẹ̀yin fẹ́, ẹ̀ nídìí lotion, oil tẹ́ máa lò tó máa jẹ́ kẹ́ glow, ó wà. Èyí tó máa fún yín ní whitening, ó wà. Èyí tó máa fún yín ní whitening tí skin yín máa bright dáadáa, ó wà available níbí báyìí. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn face cream náà ni, gbogbo ẹ̀yin tẹ́ bá ní face burn, gbogbo ẹ̀ máa lọ. Kò sí bí face burn yẹn bá ṣe ti pẹ́ tó lójú yín, mo assure yín pójú yín máa smooth. Ẹ jẹ́ súnmọ́ kámẹ́rà dáadáa. Òun ni ṣẹ́tìrì, ojú yín máa smooth, gbogbo ẹ̀ máa mọ́ wá, ó máa clear, gbogbo àwọn pimples yín yẹn ó máa disappear, gbogbo dark spot yẹn ó máa lọ. Ọlọ́run rí mi, mi ò lo filter. Mo fi Ọlọ́run tó lẹ́mí mi búra, mo fi dáadáa tí mo wà láì mi búra, mi ò lo filter. This is my skin, this is my skin, no makeup, nothing, nothing. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ kí skin yín kó glow dáadáa, ẹ bá mi share show yẹn jọ torí Ọlọ́run. Àbí ẹ̀yin fẹ́ kí skin ọmọ yín kó máa glow, àbí títí ẹbí yín kankan, àbí ọ̀rẹ́ yín, àbí tọkọ yín, ẹ kàn sí mi. Àwọn products ẹ máa lò ó wà ń bí báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ wà l'Amẹ́ríkà, anything tẹ́ bá rà ní Lady K African Store, ẹ ní sanwó shipping. Ẹ wá jọ, gbogbo ẹ̀yin mummy mi, daddy mi, Ẹ jọ̀ọ́, èèyàn tó bá wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, either ẹ fẹ́ padà sí Canada maybe next 2 days or 3 days, àbẹ́ fẹ́ padà sí America next 2 days or 3 days, ẹ jọ̀ọ́, mo need the help kan. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ fún yín ní aṣọ. Ẹ free, ẹ tú wo, ẹ yẹ̀ wò dáadáa o. Kò sí cocaine bẹ́ẹ̀ o, torí mo mọ̀ pé ẹrù máa ń bá àwọn èèyàn láti báyọ̀ gbé nǹkan. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ojú òní tì yín, àwọn ọmọ yóò ní ṣe tì. Mo fẹ́ send aṣọ sí Amẹ́ríkà ni. Tailor tó máa bá mi ṣiṣẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣe tán, ó dẹ̀ fẹ́ faṣọ ṣènáwó. Mo kẹ̀ ti gbowó kẹwàá yé mi lóde, mi ò dẹ̀ fẹ́ disappoint. Tí bá ní kó ẹ̀ṣẹ̀ máa ship ẹ̀bùn mọ̀ pẹ̀lú ọjà mi wá, mi ò fi bẹ́ẹ̀ lọ́jà gan store mọ̀ nísìnyí. Mi ò láwọn ẹja lẹ́yìn ẹja panla, èlùbọ́ iṣu, èlùbọ́ gẹ̀dẹ̀, so many things mi ní store. Bẹ́ẹ̀ ṣe ń wo yìí, store mi ti empty dákú. So tí n bá ní pé kó máa bá ọjà mi bọ̀, aṣọ yẹn ò ní tètè dé. 3 weeks, a month lẹ́rù ń lò sí kó tó débi by air dẹ̀ ni o, not by sea. Kó tó wá débi, kí n tó send ẹ̀ sẹ́ni tó fẹ́ lọ lamẹ́ríkà, ó dẹ̀ fẹ́ lọ aṣọ ending of the month. Ṣe é pé tèmi ti bá mi báyìí, owó DHL dẹ̀ ti pọ̀ jù, mo dẹ̀ ti gbowó. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ojú òní tí àwọn ọmọ yóò ní ṣe tì, wọn ò ní kọsẹ̀ yín. Tí ẹ bá wà ní either America lẹ́ ń bọ̀, maybe in next 2 days, tó bá tiẹ̀ sì dé ìbáyìí next 2 days, ẹ̀ máa sáré lọ fi post office send ẹ̀ sí America. Bó dẹ̀ jẹ́ America náà lẹ bá ń lọ, ẹ jọ̀ọ́, ẹ̀yin mummy mi, àbẹ́yìn tẹ bá wo program yìí, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní, ojú òní tì yín, àwọn ọmọ yóò ní ṣìṣe, wọn ò ní kọsẹ̀. Tí ẹ bá léèyàn sí Nàìjíríà tó ń bọ̀ ń sìn, ẹ jọ̀ọ́, ẹ pè mí, ẹ connect mi mọ́ wọn. All free, wọ́n máa tú gbogbo aṣọ yẹn wò. White lace ni, wọ́n máa tú gbogbo ẹ̀ wò. Kò sẹ́rù òfin kankan bẹ̀, kò síbi kankan tó ta kókó. Just free agbádá ni, kò ń ṣe style kan débi tó máa tì kankan bọ́ kọ́nà bì kankan bẹ̀. All free, wọ́n á tún, wọ́n á yẹ̀ wò pé òkè, nǹkan tó wà ń bẹ̀ nìyí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá láwọn èèyàn sí Nàìjíríà tó ń bọ̀ sí Amẹ́ríkà ní kíákíá báyìí sìn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ bá wo program yìí, ẹ ṣàánú mi. Ẹ̀yin náà nìyá àti bàbá mi, ojú òní tìyìn. Kódà tó bá ní kí n sanwó gbígbé ní airport Nàìjíríà, máa san, kó ṣàdébẹ̀ yẹn, kí n má disappoint ẹni tó laṣọ ló ń ṣe mí. So ẹ ṣe gan, ojú òní tìyìn. Ìyá mi alálùbáríkà, àwọn ọlọ́dẹ̀ ní aṣọ yẹn. Ẹ tí bá ṣe nǹkan story àwọn tó ṣe mí lóore nínú ìrìn àjò yìí, màmá tó laṣọ yẹn is one of them. Mo fẹ́ lè sọ wípé ìtó pọ̀ jù, àwọn ló ṣe fún mi nínú ìrìn àjò mi. Ẹnu ò gbàròyìn, kò ń ṣọ̀rọ̀ èmi, ọ̀rọ̀ ọjọ́ mi ni. Tí bá kọ history mi báyìí nínú ìrìn àjò Yorùbá Nation, ah, gbaragada báyìí ni máa kọ títí wọn níjọ́ rírí jẹ, níjọ́ àìrí jẹ, àwọn ni. So ẹ̀yin ìyá mi, ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni, ẹ ràn mí lọ́wọ́. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tí bá wá fẹ́ràn àwọn nǹkan àdúrà, àdúrà ló ń gbá, agbára kọ́. Ẹ̀yin tí bá need àwọn nǹkan spiritual items, ó wà available o. Ó wà available o. Àwọn tó wà Nàìjíríà yẹn, wọn ò róore ra wa ta wà lóyìnbó fáàtì. Mo sọ fún yín, ẹ tó bá fọkàn sí wípé ẹbí kan rore rù ẹ, tó wá jókòó tẹ̀tẹ̀rẹ̀tẹ̀, tó ò dira, ah, Ọlọ́run ò ní jẹ́ kó pẹ́ kó tó yé yín o. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. I no go talk pass like that. Ẹ wá ra ohun tá à ń tà. Bó dẹ̀ jáwọ́ wig náà ni, ó wà available. Àgúnmu manpower, àsìkò yìí sìn, òjò ń rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe kiri, ẹ mọ̀ pé inú ooru, ẹ lè ráyè dóbò, ẹ lè ráyè dóko dáadáa, but bójú ṣe ń rọ̀ dáadáa ń sìn, ẹ lè so ohun ọmọ ó dàbọ̀. Ẹ wá ra àgúnmu manpower. Ojú ni ti wà á ní oyin mọ́lẹ̀, oyin ti tán. Danger herbs kò sí tòsí mi bí. Danger ó wà available. Ẹ kàn sí mi kẹ́ wá ra ìtẹ́ bá fẹ́. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ó dàbọ̀.